Dúró níwájú yín ní òwúrọ̀ yìí. Mo gbàdúrà lórúkọ Jésù. Ọjọ́ bí òní á ṣojú ẹ̀mí wa lọ́pọ̀lọpọ̀ láyé àti láàyè. And I'm also using this medium to appreciate our Father in the Lord, the Venerable O.O. Afolabi, for inviting me to come and exhort our Father's Day. May the Lord continue to enlarge your coast in Jesus' name. On daily basis, your anointing will continue to increase in Jesus' name. Ẹ má bínú sí mi. Kò yé mi nígbà tó ní kí n wá gbogbo mọ́ńdọ̀jì àwọn tó lè jẹ́rìí sí. Torí mi ò mọ̀ nǹkan tó ní kí n wá bá àwọn bàbá sọ. But if we not deceive ourselves, there is nothing I want to say this morning that is new to any one of us. We are only coming to remind ourselves. A kò fẹ́ rán ara wa létí ni. Ìgbà tí wọ́n sọ sí pé wọn ò fẹ́ wà bàyá àti ṣe pé obìnrin. Èmi náà ti sọ sí Màmá Fọlábí létí pé òkè ká wá sọ̀rọ̀ kan kó wọ ọbẹ̀ má yọ mọ́. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Torí tá a bá lọ sọ̀rọ̀ jù kó má di pé owó ọbẹ̀ ò ní yọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kò sí bá a ṣe sọ́nà tí ò ní ní ohun tó fẹ́ mú jáde. Ohunkóhun tí Ọlọ́run bá fi sí mi lẹ́nu láti sọ fún wa lónìí, mo gbàdúrà á so èso rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Jẹ́ ká tẹrí wa ba bí a ti ń gbàdúrà. Ayérayé Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti wà níwájú yín ní òwúrọ̀ yìí. Olúwa, gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ yìí, Olúwa, bá wa sọ̀rọ̀. Etí ìgbọ́, àyà ìgbàṣe, Olúwa fi fún ẹnì kọ̀ọ̀kan wa. Lópin ọjọ́ òní, bàbá, má jẹ́ á jẹ̀bi ọ̀rọ̀ yín o. Òpin rẹ̀, ilé ológo má jò bọ́ lọ́wọ́ wa. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. You will permit me o, because I love singing. Bó tiẹ̀ jẹ́ pé orin tí mo kọ kì í ṣọ̀rọ̀ kékeré, ṣùgbọ́n orin yìí orin ìdúpẹ́ ni. Ó mú mi wà láyé, ó ṣe o. Ó mú mi wà láyé, ó ṣe o. Ọ̀pọ̀ tó fẹ́ ọjọ́ òní ò tó jẹ́ sí. Àìsàn táyé sọ pé ó tó wọn ló mú lọ. Ó mú mi wà láyé, ó ṣe o. Tó bá mú ọ wà láyé, ó dúpẹ́ o. Tó bá mú ọ wà láyé, bàbá ṣọpẹ́ o. Torí ọ̀pọ̀ ló fẹ́ ọjọ́ òní ò tí kú pamọ́. Àìsàn táyé sọ pé ó tó wọn ló mú ọ lọ. Ọ̀rọ̀ mú mi wà láyé, èmi dúpẹ́ o. Ó ṣe. Ó mú mi wà láyé, ó ṣe o. Ó mú mi wà láyé, ó ṣe o. Ọ̀pọ̀ ló fẹ́ ọjọ́ òní ò tó jẹ́ òwe. Àìsàn táyé sọ pé ó tó wọn ló mú ọ lọ. Ó mú mi wà láyé, ó ṣe o. Praise the Lord. Ẹ ṣé, ẹ jókòó nínú ayọ̀ Kristi. Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run á di ẹnì kọ̀ọ̀kan wa mú. Mo ní Ọlọ́run á di ẹnì kọ̀ọ̀kan wa mú. Àmín ní ìdáhùn àdúrà yẹn, ká máa ṣàmín, Ọlọ́run á ràn wá lọ́wọ́. The topic for today is the fruit bearing father. The fruit bearing father. Wọ́n ò sọ fún mi pé kí wá fọ òyìnbó wá sí oṣù Yorùbá, mo dẹ̀ rò pé mo wá, ó dẹ̀ níbi tí mo gbọ́ òyìnbó mọ́. Tó bí mo bá ṣe sọ, ẹ gbà mí bẹ́ẹ̀. Tí wọ́n bá ní kí n túmọ̀ ẹ̀ sí èdè Yorùbá, máa ní bàbá tó ń so èso. Bàbá tí ó ń so èso, the fruit bearing father. What is fruit? Fruit is the seed bearing structure in flowering plants. A sọ fún wa pé èso, ohun tí ó kàn wá nira fún mi díẹ̀ ni pé I cannot find language to differentiate between fruit and seed ní Yorùbá. Ìtumọ̀ pé èso, èso náà àti èso flesh náà jẹ yẹn àti seed inú ẹ̀, èso náà ló dàbí pé Yorùbá ń pe gbogbo ẹ̀. So àti seed o àti fruit o, èso náà ní ní èdè Yorùbá. Ohun tí èmi dẹ̀ gbàgbọ́ ni pé the fruit shows that the plant is productive. Tí igi kan bá Èso rere. Mo ní lórúkọ Jésù, ayé wa so èso rere. Nígbà tí mo tún wo ìtumọ̀ kí ni fruit, wọ́n ní fruit can be consequence of some effort or action. Tá a bá wo àwa Yorùbá, a máa ní àwọn ọ̀rọ̀ fún, a máa ní àwọn àkànlò èdè fún àwọn ìṣe kankan tó máa ń ṣẹlẹ̀. Wọ́n á ní sórí nǹkan kí nǹkan tó ṣe, sórí èso tó so báyìí. Tó nígbà mìíràn, ìgbà tá à ń hù, ó máa ń so èso. Ohun tá a bá ṣe lónìí, a máa ká èso ẹ̀ lọ́la. Tó ibi tá à ń bá ọ̀rọ̀ lọ gan nìyẹn. Kì í ṣe èso máńgò, kì í ṣe guava la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ayé wa, irú èso tí ó ń so. Lórúkọ Jésù, mo ti gbàdúrà lẹ́ẹ̀kan sí i, ayé wa so èso rere. Gẹ́gẹ́ bí bàbá, lóòótọ́ ọdún àwọn ẹbí là ń ṣe, orí family week náà pé, and nígbà tí àwa náà ṣe ìdánilẹ́kọ̀ọ́ díẹ̀ láàárín ìjọ wa láàárín ọ̀sẹ̀ yìí, mo ní ní elementary stage, definition kan fún wa of family ni pé a family is made up of father, mother and children. So the father alone cannot constitute a family. Likewise, the mother alone cannot constitute a family of children. So we all are members of a family. So nítorí náà, gbogbo wa náà ni ọ̀rọ̀ bá wí lówùúrọ̀ yìí ní tèmi o. Àti bàbá, àti ìyá, àti àwa ọmọ. Ohun tí mo fẹ́ ni wípé èyí tí ó bá ti kàn wá, ẹ jẹ́ ká yẹ̀ ẹ́ wò, ká mú un lò níbi tí wàá yẹ ká ti mú un lò. Ọlọ́run á ràn wá lọ́wọ́. To me, there are different types of fruits. Nígbà míì, a lè jẹ èso míì, á dùn. Àbí bẹ́ẹ̀ kọ́? A lè rí èso míì, á jẹ, á kan. Ṣé mo purọ́? Ẹ dáhùn. Ẹjọ́ tí bá ti béèrè ọ̀rọ̀, mo máa ń fẹ́ ká máa dáhùn. Tá a bá dẹ̀ rí àwọn èso míì wà tó pé tá a bá jẹ wọ́n, wọ́n máa ń kan ni. Tó jẹ́ pé wọ́n máa ń mú eyín ẹni yẹn tá tí ó lè afọwọ́ bá èrìgì mú bí eléyìí níbi kíkan wọ́n ṣe tó. Ṣé mo purọ́ ni? So bí èso míì ṣe korò, èso míì dùn, èso míì kan. Lórúkọ Jésù, ayé wa kò ní so èso kíkan. Ayé mi àti ẹ̀yin kò ní so èso kíkorò. Torí oríṣiríṣi èso ló wà. Tí a bá lọ wo ìwé Galatia orí 5 láti bí ẹsẹ̀ 22 síwájú níbẹ̀, a rí oríṣiríṣi èso èyí tí Bíbélì sọ fún wa pé kí ayé onígbàgbọ́ kí ó so. A sọ nípa ìfẹ́, a sọ nípa ìfaradà, a sọ nípa ìwà ìrẹ̀lẹ̀, fífúnni, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, ìṣoore, ó wà níbẹ̀, ìgbàgbọ́. Ohun tí mo wá fẹ́ bi wá ni pé irú èso wo ni à ń so, ìbáà ṣe ọkùnrin, ìbáà ṣe obìnrin. Ohun tí mo fẹ́ bi ara mi ni pé irú èso wo ni èmi náà ń so? Let's come back to our family. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá ló wà tó jẹ́ pé ohun tí wọ́n ti gbìn sínú ẹbí wọn títí di ìran mìíràn, ó jẹ́ pé wàhálà kò lè kúrò nínú ìran wọn. So irú èso wo là ń gbìn sínú ẹbí wa? Irú èso wo là ń gbìn sínú ilé wa? Ní pàtàkì jùlọ sínú ayé àwọn ọmọ wa. Ó ṣe ní láàánú láyé tá a wà lóde ìsìn. Tá a bá jáde lọ síta, tá a bá rí oríṣiríṣi tó ń ṣẹlẹ̀, a rí pé láti ilé wa ló ti bẹ̀rẹ̀. Torí Yorùbá ní ilé la ti kó ẹ̀ṣọ́ ròde. Nígbà tá a kọ́ àwọn ọmọ wa nínú ilé, àwa fẹ́ kọ́ lọ kọ́ wọn níta, àbí Yorùbá ní ẹja tó bá gbẹ kò ṣeé ká mọ́. So nítorí náà, a ní àwọn ojúṣe tó pọ̀ láti ṣe ká lè so èso tó dára gẹ́gẹ́ bí bàbá. A nílò ojúṣe tó pọ̀. Èmi wá fẹ́ ṣe àpẹẹrẹ díẹ̀ nínú Bíbélì. If you go to First Samuel chapter 1, verses 3, 4, and 21, we know the story there. Elkanah, actually he will take his family to Shiloh for prayer. Kò fi wọ́n sílẹ̀ sí ẹ̀yìn. Oníyàwó méjì ni o. Ìkan bímọ, ìkan ò bímọ. Àti èyí tó bímọ, àti èyí tí ò bí, kò sẹ́ni tó fi lẹ̀ nínú wọn. Èyí tí ò dẹ̀ bímọ, ó padà wá dọlọ́mọ. Gbogbo wa la mọ ìtàn yẹn. Ibi tí wọ́n ti ń mú lọ, ibẹ̀ náà ló padà lọ tó ti gbàdúrà, tó ti rí ọmọ ẹ̀. Ibo ni àwa bàbá ń mú àwọn ìyàwó wa lọ? Ṣé mọ̀ pé ní alẹ́ àná, bí around 11, mo ti ń sùn, mo ṣáà ń gbọ́ ariwo yẹn ládùúgbò. Bóyá mi mọ̀, bóyá àwọn tó bá súnmọ́ àdúgbò tó mọ̀ pé àwọn aládùúgbò mi wà tó wá sí church ní àwọn, bóyá wọ́n lè gbọ́. Nígbà tẹ́ni yẹn ṣáà ń sọ̀rọ̀ burúkú ní alẹ́ àná, ọkùnrin ni tó ń ṣépè tó ń ṣe. Nígbà tó máa tún di àárọ̀ ibi around to 7, mo fẹ́ lọ wẹ̀. Mo ṣáà tún gbọ́ èpè tó níbi ẹ̀gbẹ́ fence wa kan láti lọ máa yọjú, mo fẹ́ mọ iná. Unfortunately.
Yẹn. Èpè burúkú burúkú tó jíṣẹ́ tó àtúnṣe sẹ́yìn àtúnṣe tó ó tún bọ́ sí títì ní àdúgbò wa, ìmọ̀ kan tó fọ́ mọ́lẹ̀ níbẹ̀. Bóyá àwọn ìbá àdúgbò tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ó láti lọ bá máa ẹgbẹ́ lọ ṣẹ́ fún máa yẹn náà máa tó kọjá ládùúgbò náà. Ẹ jọ̀ọ́, irú èso wo ni à ń so? Torí ohun tá a bá so, ohun tá a bá gbìn, òun náà la máa ká. Ohun tá a bá gbìn, òun la máa ká. Orin yẹn ní ohun tá a bá gbìn la ó ká, ọ̀rẹ́. Ohun tá a bá gbìn la ó ká, ọ̀rẹ́. Akólé ní tẹ̀tẹ̀ káka kòkó lórí rẹ̀. Akólé ní ọ̀gẹ̀dẹ̀ káka kòkó lórí rẹ̀. Ohun tá a bá gbìn la ó ká, ọ̀rẹ́. Ohun tá a bá gbìn, òun la máa ká o. Ká kíyèsára irú èso tí a so. Ohun tí ibẹ̀ yẹn sọ fún wa ni pé ká má ṣe fi àwọn ẹbí wa sílẹ̀ sẹ́yìn ní ohun tá a bá ń ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ pé ohun tó dára ni. Then when we go to Joshua chapter 24 verse 15, gbogbo wa la mọ̀ sórí máa ti ẹ̀kọ́ gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀, torí pé ó ní ká lọ lónìí nígbà tó ti bẹ̀rẹ̀. Ìparí ẹ̀ ó ní bó ṣe ti èmi àti ilé mi ni, ó ní Olúwa ni a ó máa sìn. Ó túmọ̀ sí pé kò fi ará ilé ẹ̀. Praise the Lord. Tí mo sọ ni pé Joshua kò fi ará ilé rẹ̀ sẹ́yìn. Bó ti ń sin Olúwa, ó ṣetán láti mú àti ẹbí àti ará ẹ̀ jùmọ̀ kí wọ́n jọ sin Olúwa. Ẹ má lè jẹ́ ká wò pé a tóbi àbí a pọ̀ jù láti sin Olúwa. Torí ó dàbí pé mo sọ́ọ̀rì láti sọ o. Torí mo sọ lẹ́nu kó má ní máa sọ̀rọ̀ owó ọbẹ̀ òní pé àwọn bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé wọ́n pọ̀ jù láti sin Ọlọ́run. Lóòótọ́, àwọn èèyàn máa ń sọ pé àwọn obìnrin la ráyè jù. Ṣùgbọ́n kí ló dé tí ọkùnrin ò rí àyè? Ní ọjọ́ Wednesday, a ní seminar ní church wa, lára program family week ni ọkùnrin méjì péré ló wá. Bẹ́ẹ̀ àwọn ọkùnrin ló dẹ̀ ń ṣọdún ọ̀hún. Tá a bá wá ṣe tán, á láwọn obìnrin láti túbọ̀. Nígbà tá a bá lè tẹjú mọ́ ní Ọlọ́run, ibo la fẹ́ tẹjú bọ̀? Tá a bá pe program, ẹ jẹ́ ká lọ wo àwọn obìnrin la máa rí jù bẹ́ẹ̀. So nítorí náà, ẹ má jẹ́ ká wò ó pé a pọ̀ jù fún àti sin Ọlọ́run. Torí pé ohun Ọlọ́run ló dá wa sí. Ohunkóhun tá a bá jẹ́, ipòkípò tá a bá wà, ọlá tá a bá ní, Ọlọ́run ló fi fún wa. So nítorí náà, àti sin Ọlọ́run, ẹ má jẹ́ kó ní wá lára. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Tá a bá wo Jósẹ́fù nínú Bíbélì náà, Jósẹ́fù ọkọ Màríà ìyá Jésù. Nígbà tí áńgẹ́lì bá sọ̀rọ̀ wípé ká gbé ọmọ ọwọ́ yẹn, ká gbé e sá lọ sí Íjíbítì. Kò sọ fún ẹ pé ìwọ ló mọ ọmọ, ìwọ ló mọ ọmọ ọ̀run tó bí wá o. Torí tẹ bá rántí wípé oyún ẹ̀mí mímọ́ ni Màríà ní o. Jósẹ́fù wá ti bẹ̀ sọ pé ọ̀rọ̀ yìí mo kọ́ lẹ̀ yìí. Kò ṣe bẹ́ẹ̀ o. He was everywhere with Mary when they were upbringing Jesus Christ. Wọ́n ṣe ń tọ́ ọmọ yẹn, wọ́n jọ ń tọ́ ni. Kò fi ìyá sílẹ̀ láti tọ́ ọmọ nìkan. Alábàjọ tó ṣe jẹ́ pé àwọn ọmọ kojú ìyá wọn ju bàbá lọ láyé òde òní. Some fathers, when they come back home, the children will scatter. Wọ́n á wá ibi tó máa forí pamọ́ sí nítorí pé terror ti dé. A ò ní ká má discipline ọmọ, but you discipline in love. Let your children be close to you. Olóṣè dàbí pé àwọn ọmọ gba ìyá lọ́wọ́ bàbá. Kò rí bẹ́ẹ̀. Torí pé ìyá ní ààyè fún àwọn ọmọ ju bàbá lọ lè ní. Lóòótọ́, you may be going about to fend for the family, but when you come back home, show love to your family. Ẹ má jẹ́ kí gbogbo ẹ̀ wá di gbẹ́ngbẹ́ngbẹ́ng. Ojú wa máa le, ká máa fi gbogbo ẹ̀ ṣe àwa ló wà níbẹ̀ nìkan. Ìyẹn ò sọ wá di orí náà. Ọlọ́run ti ṣe wá ní orí already. Bó bá tiẹ̀ wù wá ká jẹ́ oníwà tútù bí àdàbà. Orí yẹn la jẹ́ lórúkọ Jésù, a ò dẹ̀ ní padà di irú. Ó ní lórúkọ Jésù, ẹ̀yin bàbá, ó lẹ́yìn ní padà di irú. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká sọra wa di terror nínú ilé débi pé àwọn ọmọ wa máa rí wa tí wọ́n máa sá fún wa. Nǹkan míì tó yẹ kí ọmọ béèrè lọ́wọ́ bàbá kò ní lè béèrè. Àwa lọ bá ìyá ẹ̀. Ìyá ni wọ́n lè fọgbọ́n gbà lọ́wọ́ bàbá o. Tó jẹ́ pé ọmọ bàbá ló máa títún gbà nǹkan yẹn tó máa fún ọmọ ẹ̀. Ìfẹ́ ọmọ á dẹ̀ máa fà sọ́dọ̀ ìyá torí pé ìyá ló ń rí kọjú sí ní gbogbo ìgbà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Wọ́n ti ní kí n má gbà wá lákòókò, mi ò sì ní gbà wá lákòókò. If we check the story of Eli in the Bible, a mọ̀ yẹn náà very well. It's an example tó jẹ́ pé everybody sọ pé Ọlọ́run má ṣe ìdílé.
Wa lórúkọ Jésù, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ara èso tá a so náà ni àwọn ọmọ wa, and we need to train these children. Bíbélì ní tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ́, Proverbs 22 verse 6, ó ní tó bá dàgbà tán, kì yóò kúrò nínú rẹ̀. Àwọn ọmọ wa, èso ni wọ́n jẹ́, èso ìgbéyàwó ni wọ́n. So bá a ṣe tọ́ àwọn ọmọ yìí, wọ́n máa reflect ní society wa. Ara wàhálà tá a lè ní lónìí ni because people have failed training their children. Ọ̀pọ̀lọpọ̀ kan làwọn máa ṣe ìfọ́ àtàwọn òbí gan wọ́n wà lọ́wọ́ tó bá jẹ́ tó stage kan kò ṣeé bá wí mọ́. Nínú àsìkò tó bá jẹ́ pé àwa ni òbí àwọn ọmọ wọn yẹn, títí dọjọ́ ikú, òbí wọn la jẹ́. So wọ́n dẹ̀ ní ọmọ òbí dàgbà lọ́wọ́ òbí ẹ̀. So we should not neglect training our children, and we should not leave the training of the children to the mothers alone. A gbọ́dọ̀ pa ọwọ́ pọ̀ tọ́ àwọn ọmọ wa ni. Ọlọ́run ò sì pín dọ́gba. A rí ibi tí bàbá ti tutù tí màmá dẹ̀ jẹ́ táṣà. A lè rí ibi tí màmá ti tutù tí bàbá náà dẹ̀ jẹ́ tẹ́rọ̀. But whichever one, ẹni tó bá ń gbé gbóná díẹ̀ díẹ̀ yẹn, ẹni tó tutù náà máa fi omi wọ́n ni. Kì í ṣe pé kí wọ́n wá ṣe wá sọ pé à má màá pa mí lọ́mọ o, rárá o. Torí tó tọ̀rọ̀ bá dojú tọlọ́rọ̀ ló máa dì. So ẹ má jẹ́ ká fi àtitọ́ àwọn ọmọ wa sílẹ̀ o. Irú ọkọ mi fi ọwọ́ ẹ̀ òkè yá lára wọn, ṣùgbọ́n ọwọ́ mi yá jù. Ìfọ́ àtìgbà tí mi ò sí létí, mo lọ sí school of music, àti mo máa padà dé. Wọ́n wá sọ fún ọkọ mi, wá sọ fún ọmọ pé à mo lọ sáré òun fẹ́ lọ gbé yàrá ìgbà yàrá ti ṣe tán finally. À ọmọ mi kan máa dáwọ́, à wọ́n mi dé ẹgbà dé. Bó ṣe wà nìyẹn, torí pé ìgbà tó bá dàgbà tí wọ́n á mọ̀ túmọ̀ ẹ̀gbà tí wọ́n jẹ. But ẹ má jẹ́ ká ṣe with wickedness. Torí àwọn òbí mi, ó dàbí pé tí wọ́n tún le jù. Kì í ṣe pé ká bá àwọn wípé máa ń dá àpá sí lára. Kì í ṣe ká bá àwọn wípé pé à ń ṣe léṣe rárá. Torí àwọn ọmọ ò ní gbà, àwa náà a ò dẹ̀ ní sinmi. Torí àwọn ọmọ kan wà tó jẹ́ pé kò sí bó ṣe ṣe náà. Lórúkọ Jésù, àwọn ní adójútì ni ọmọ o. Mo ní lórúkọ Jésù, àwọn ọmọ wa kò ní dójú tì wá. If you go to First Timothy chapter 5 verse 6, let's start from verse 6. First Timothy chapter 5 verse 6. Orí ara èso tí à ń so nìyẹn, ó ní, "But she that liveth in pudor is dead while she liveth. And these things give in charge, that they may be blameless. But if any provide not for his own, and especially for those of his own house, he hath denied faith and is worse than an infidel." Ó ní ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá pèsè fún àwọn tirẹ̀, pàápàá fún àwọn ará ilé rẹ̀, ó ti sẹ́ ìgbàgbọ́, ó burú ju aláìgbàgbọ́ lọ. We need to make provision for our family. Come what may. I love that song. Ó dà kó wà nínú church mi. Ó dà pé ẹ̀ I saw something like that. Ó lè má jẹ́ the exact wording. But orin yẹn, ó sọ ọ̀rọ̀ tó pọ̀ nípa ilé wa. Bóyá second stanza tí a kọ lẹ́kọ̀ọ́ pàtó sọ evening for fathers. Ó sọ nípa making provision kó má fail through maybe lack, poverty or something like that. So ká má torí pé kò sí kò sí, ká má kùnà nínú ojúṣe wa. Lórúkọ Jésù, ohun tí a fi bọ́ ẹbí wa, Ọlọ́run máa pèsè fún ẹnì kọ̀ọ̀kan wa. So ẹ jẹ́ ká fi ìyẹn sọ́kàn. Another thing that we need to do is that we must always lead our family in prayer. Bá lọ wo Timothy kìíní yẹn náà, orí ìkẹfà, ẹsẹ̀ ìkẹfà. Ó ní, no, no, sorry. First Timothy chapter 2 verse 8. First Timothy chapter 2 verse 8. Ó nítorí náà mo fẹ́ kí àwọn ọkùnrin máa gbàdúrà níbi gbogbo, kí wọ́n máa gbé ọwọ́ mímọ́ sókè bí àìkú àti láìkú. So níbi gbogbo. So nítorí náà, tó bá pè pàdé àdúrà, ká má rò pé àwọn ọkùnrin ló ní. We need to lead our families in prayer. Ẹ jẹ́ So we must not sever ourselves from that trunk that we are attached to as branches. If we really want to bear fruit, that is what we are telling ourselves. A ò gbọdọ̀ ya ara wa kúrò nínú àjàrà yẹn. Tá a bá mọ̀ pé a fẹ́ so èso, kò sí ohun tá a jẹ́ tí Ọlọ́run ò mọ̀ nípa ẹ̀. Owó la ní ni, ipò ní, agbára ní, ọgbọ́n ni, wọ́n kàn fẹ́ pé anything. Ọlọ́run ló fi fún wa o. So nítorí náà, ká má ya ara wa kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run yẹn. Lórúkọ Jésù, Ọlọ́run á mú èso wa dúró. Láti so èso, ohun tí mo bá fẹ́ fi wá ni pé ǹjẹ́ a ṣetán? I'm sorry, I will refer us to our IOM hymn 398. Kí ètò dá dúró. IOM 398. And if you don't mind, maybe we can sing it. Thank you, sir. La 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 ni mo fẹ́ ká lò. Èmi àtàrà ilé mi kì yóò máa sin Olúwa wa. Ṣùgbọ́n èmi bàbá kì yóò fi wá tọrọ lé mọ́ Olúwa tọrọ ọmọ tó tọrọ sí. Mo rọ̀ wá, tá a bá délé, tá a bá ní oore ọ̀fẹ́, ẹ jẹ́ ká gbé ìwé orin wa, ká wo ẹsẹ̀ orin wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan torí kò sí àkókò fún wa láti máa ṣe àtúpalẹ̀. Ṣùgbọ́n last stanza, ó ní èmi tó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, mo wá láti gbalé mi là, kí n wàásù dáríjì fọ́mọ fáyà fọ́mọ ọ̀dọ̀ mi. Tá a bá ti wo bó ṣe sọ̀rọ̀ níbẹ̀, á mọ̀ pé bàbá ló ń sọ̀rọ̀ níbẹ̀ láti mú wọn tọ ọ̀nà rere lọ sí ìlú ọ̀run. Lórúkọ Jésù, a ò ní kó ẹbí wa sí ìparun. Mo ní lórúkọ Jésù, a ò ní kó ẹbí wa lọ sínú ìparun. Ohun tí mo wá fẹ́ bi wá ni pé irú èso wo làwa ń so? What type of fruit are we bearing as fathers? Are we bearing sour fruit, bitter ones, or sweet ones? We can still make amends. It is not too late. Kò tí ì pẹ́ jù fún wa láti ṣe àtúnṣe níbi tá a bá rí pé a ti kùnà. Ara èso tí à ń so ní ìfẹ́, ká fi ìfẹ́ hàn fún àwọn ẹbí wa. We need to show love to our family. In any circumstance, let's be there for our family. Ọ̀pọ̀lọpọ̀ bàbá ni kì í sí níbẹ̀ nígbà tó bá yẹ kí wọ́n wà níbẹ̀. Lórúkọ Jésù, orí olórí kò ní gba ìṣe wa ṣe. Mo ní lórúkọ Jésù, orí olórí kò ní gba ìṣe wa ṣe. Làálàá tá a ti ṣe lórí ẹbí wa nígbà tí adùn ẹ̀ bá máa dé, wọn ò ní fi ẹnikẹ́ni wa sọ̀rọ̀.